Ìròyìn yàjóyàjó tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí láti ìpínlẹ̀ Ìrágbìjí, orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, jẹ́ kó yé wa wípé àwọn agbésùnmọ̀mí ti ya wọ agbègbè iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní Àgbàlé lẹ́yìn St Julius ní Ẹdẹ, ìpínlẹ̀ Ìrágbìjí. Fún ìdí èyí, a rọ gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá tí à ń gbé ní agbègbè yìí àti ìpínlẹ̀ Ìrágbìjí lápapọ̀ láti wà ní ojúfò. Bákan náà, kí a sì lọ darapọ̀ mọ́ Indigenous Yorùbá People Security Team, IYPST, ìyẹn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Yorùbá, láti dáàbò bo orílẹ̀-èdè wa, ilẹ̀ àjogúnbá wa. Ẹ má ṣe dúró pé ìjọba Nàìjíríà ni yóò wá gbà yín o, torí àwọn gangan ni kòkòrò tí ń jẹ̀fọ́. Àti pé Nàìjíríà kì í ṣe ìlú, bẹ́ẹ̀ sì ni kì í ṣe orílẹ̀-èdè, àgbékalẹ̀ awúrúju lásán ni látọwọ́ àwọn amúnisìn. Orílẹ̀-èdè Yorùbá ò sì sí lára wọn mọ́. A ti di orílẹ̀-èdè olómìnira aṣàkóso ara ẹni, a sì ní ẹ̀tọ́ láti dáàbò bo ara wa àti ilẹ̀ àjogúnbá wa. Nítorí náà, ọmọ aládé, ẹ jẹ́ kí a dìde láti dáàbò bo orílẹ̀-èdè wa. Torí Yorùbá bọ̀ wọ́n wí pé a kì í gbélé ẹní fọrùn rọ̀ ọ́, àti pé má foko mi dáná, ọjọ́ kan báyìí là ń kọ̀ ọ́. Àsìkò náà ti wá tó báyìí, ọmọ aládé, ẹ jẹ́ ká dìde. Ọmọ akin ni wá, a ò sì gbọ́dọ̀ ṣojo. Olódùmarè àti àwọn alálẹ̀ ń bẹ lẹ́yìn wa. Ẹni tí Olódùmarè bá sì ń bẹ lẹ́yìn fún, onítọ̀hún ti ní ohun gbogbo. Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí a bẹ̀rù tàbí fòyà rárá. Ẹ jẹ́ ká fi bí àwa ìran Yorùbá ṣe jẹ́ ran àwọn agbésùnmọ̀mí yìí. Fún àǹfààní àwa tí à ń bẹ nípínlẹ̀ Ìrágbìjí tí a fẹ́ darapọ̀ mọ́ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá IYPST láti dáàbò bo orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí a máa kàn sí nìyí: 07030227106. Lẹ́ẹ̀kan sí, 07030227106. Ilẹ̀ Yorùbá gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀.